Ẹ̀yin èèyàn lé, happy new week o. A káàbọ̀ sí Mashola Gist TV. A kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ àlàáfíà, ọ̀sẹ̀ ìdùnnú ló máa jẹ́ fún èmi àti yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ọjọ́ ìbí lónìí, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Èní ní August 25th, 2025. Gbogbo ẹ̀yin subscribers wa, a kí yín. Ẹ kú ìfẹ́ tẹ ní sí Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè ọba láàánú á nífẹ̀ẹ́ yín náà o. A máa tún gbọ́ tuntun lẹ́nu bàbá wa Erin Ńlá nípa ìgbésẹ̀ tí wọ́n gbé láti fún Queen Naomi ní oyè tuntun ní Ilé Ifẹ̀. Ah, in fact, ìgbà tí mo gbọ́, mo ní èé, bàbá wa máa ń dábìrà o. Wọ́n máa ń ṣe bẹbẹ o. Ẹ̀yin náà mọ̀ pé àti ìgbà tí bàbá wa ti ní àwọn fẹ́ gba immunity ní ọwọ́ àwọn sisi wa gbogbo yìí, àti ìgbà yẹn ni oríṣiríṣi awuyewuye àti ìkùnsínú ló ti wà. Ṣùgbọ́n wọ́n ní èyí tá a gbọ́ tí mo mú wá fún yín last ní ìlẹ̀kẹ̀ tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ àwọn mẹ́ta nínú wọn. Ìlẹ̀kẹ̀ yìí, wọ́n ní, yẹ mọ̀ pé ìgbà tí bàbá wa fẹ́ wọn, wọ́n ní wọ́n fún wọn ní òrùka. Wọ́n ní ìlẹ̀kẹ̀ náà máa ń fún wọn. Wọ́n ní wọ́n gba ìlẹ̀kẹ̀ yẹn lọ́wọ́ àwọn mẹ́ta. The only person tá a gbọ́ wípé wọ́n fún ní òrùka òun ni Queen Naomi. Queen Naomi nìkan ni wọ́n fún lórùka. Ìtorí ẹ̀ ni kábíyèsí fi máa ń tẹnu mọ́ wípé ìyàwó àwọn ni Queen Naomi, ìyàwó àwọn ni Queen Naomi. So wọ́n ní ọ̀rọ̀ oyè tuntun tí kábíyèsí fi ta Queen Naomi lọ́rẹ, wọ́n ní in fact, wọ́n ní ó jẹ́ kàyéfì fún àwọn sisi wa gbogbo yìí. Wọ́n ní ó bá wọn ní òjijì. Wọ́n ní wọn expect pé kábíyèsí lè gbé irú ìgbésẹ̀ yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé immunity yìí ó ká ọwọ́ àwọn sisi wa yìí kò nínú ààfin. Ó ká ọwọ́ wọn kò nítorí bí ìgbà tó jẹ́ pé wọ́n kàn máa jẹ́ ìyàwó ni. Ṣùgbọ́n àṣẹ yẹn ò ní kábíyèsí náà fẹ́ gbà ní ọwọ́ wọn. Nítorí bí a ṣe gbọ́, wọ́n ló kù méjì tí wọ́n sì máa ṣe. Wọ́n náà ti ṣe ẹyọ kan, wọ́n ló kù méjì yẹn. Àwọn nǹkan tó dìrọ̀ mọ́ immunity wọn, wọ́n ló kù méjì. Ẹ̀yin èèyàn lé, mo máa ń sọ fún yín lójoojúmọ́ pé Queen Naomi wà ní ibi tó dáa. Ibi ire ni Queen Naomi wà, ibi ayọ̀ ni Queen Naomi. Ire àti ayọ̀ yìí kò dẹ̀ ní fi wọ́n sílẹ̀. Nítorí wípé bàbá wa wọ́n dìde, wọ́n dúró ti Queen Naomi, wọ́n jà fún ìfẹ́ wọn. Nǹkan tó dáa ni kéèyàn jà fún ìfẹ́, nítorí pé ìfẹ́ òtítọ́ òun ni kábíyèsí wọ́n ní sí Queen Naomi. Ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo ni wọ́n ní sí Queen Naomi. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín pé gbogbo bí àwọn èèyàn bí wọ́n ṣe dìde sí Queen Naomi, kábíyèsí ò yí ẹ̀yìn padà o. Wọn ò yí ẹ̀yìn padà rárá. Nítorí kábíyèsí rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ààfin yẹn, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n rí. Wọ́n lè máa ṣe bí bàbá, wọ́n lè máa ṣe bí olórí. Ṣé ẹ mọ̀ pé àwọn ni bàbá wa, àwọn lolórí, àwọn ni aláṣẹ. Wọ́n lè máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n rí gbogbo ẹ̀. Wọ́n rí gbogbo ẹ̀ pátápátá. Wọ́n rí ìgbésẹ̀ àwọn èèyàn sí Queen Naomi. Wọ́n rí ìgbésẹ̀ àwọn olóyè sí wọn. Wọ́n mọ ẹni tó nífẹ̀ẹ́ wọn, wọ́n mọ ẹni tí ò nífẹ̀ẹ́ wọn. Wọ́n mọ ẹni tí ó ń jà fún wọn, wọ́n dẹ̀ mọ ẹni tí ò jà fún wọn. Ẹ wo Dr. Elizabeth. Ẹ wo ìgbà tí Dr. Elizabeth dé inú ààfin yẹn. Ẹ wo bí wọ́n ṣe ń jà fún Queen Naomi. Ṣé ẹ rí pé kábíyèsí ò dé ọ̀dọ̀ Dr. Elizabeth? Mò ń try láti ṣe example fún ẹ̀yin èèyàn mi ni. Gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe fún Dr. Elizabeth, nǹkan tó dáa ni. Wọ́n fi ìfẹ́ hàn sí Dr. Elizabeth náà nítorí pé Dr. Elizabeth wọ́n support Queen Naomi. Àti ìgbà tí Kábíyèsí ti fẹ́ Dr. Elizabeth, àtìgbà yẹn ni Dr. Elizabeth ń support Queen Naomi, tí wọ́n ti ń jà fún Queen Naomi, tí wọ́n ti ń jà fún bàbá Erin Ńlá pé kò sí nǹkan kan tó máa dí ìfẹ́ wọn fún Queen Naomi lọ́wọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àdúrà ló ń gbà, agbára kì í gbà? Gbogbo àdúrà Queen Naomi kò já sófo o, kò já sásán. Ọlọ́run ó wà lórí ìtẹ́ tó ń gbọ́ àdúrà wọn, kò dẹ̀ kúrò lórí ìtẹ́, kò yí padà, nítorí pé Ọlọ́run alààyè ni Ọlọ́run tí wọ́n ń sìn. So ìtorí ẹ̀ ni bàbá Erin Ńlá náà fi ń dára nínú ayé Queen Naomi, nítorí pé wọ́n mọ̀ pé Queen Naomi wọ́n jẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ àwọn tinútinú. Wọn ò wá sí inú ààfin yẹn nítorí owó, wọn ò wá sí inú ààfin yẹn nítorí ipò, ṣùgbọ́n wọ́n wá sí inú ààfin yẹn nítorí pé wọ́n ní ìfẹ́ kábíyèsí ni. Àtìgbà tí wọ́n dẹ̀ ti dé inú ààfin yẹn, àdúrà ni wọ́n ń gbà fún bàbá Erin Ńlá, àdúrà ni wọ́n ń gbà fún ìtẹ́ wọn, nítorí pé wọ́n fẹ́ kí gbogbo nǹkan máa lọ déédéé, kí kó má sí wàhálà, kó má sí dààmú. Ìtorí ẹ̀ bàbá Erin Ńlá rí gbogbo kínní. Ìtorí ẹ̀ ni bàbá Erin Ńlá náà ṣe dìde pé àníṣe ìyàwó mi àti àrẹ̀mọ mi wọ́n ń padà bọ̀ wá sí inú ààfin. So oyè tuntun tí kábíyèsí fi ta wọ́n lọ́rẹ yìí, ó jẹ́ oyè kan tó jẹ́ pé ó ní agbára ní Ilé Ifẹ̀. Wọ́n ní oyè yẹn ó rọ̀ mọ́ ìtẹ́ bàbá Erin Ńlá. Nǹkan tí a dẹ̀ ń try láti sọ òun ni pé, ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá fún èèyàn lóyè, á ní àwọn iṣẹ́ kan tẹ́ni yẹn máa máa ṣe. Nǹkan tí oyè yẹn wà fún nìyẹn. So wọ́n ní ìgbà tí kábíyèsí announce pé oyè báyìí àwọn fẹ́ fi ta Queen Naomi lọ́rẹ, wọ́n ní ìkùnsínú wà. Ṣùgbọ́n bàbá Erin Ńlá ò wo ojú èèyàn kankan, nítorí ibi tí wọ́n ń lọ ni wọ́n ń lọ, nǹkan tó fẹ́ ṣe ni wọ́n fẹ́ ṣe. Ṣé ẹ mọ̀ pé ó ti dé stage tó jẹ́ pé happiness kábíyèsí ni kábíyèsí ń lé, nítorí pé àwọn náà mọ bó ṣe ń ṣe wọ́n nígbà tí Queen Naomi bínú kúrò nínú ààfin. Kò sí èèyàn kankan tó lè experience ẹ̀, to the extent pé ìgbà yẹn, ẹ jẹ́ kí n tún rán yín létí ká tún padà sẹ́yìn díẹ̀. Kábíyèsí wọ́n sick nígbà yẹn, wọn ò jẹun, wọn ò jẹun rárá. Wọ́n wá admit wọn sí hospital. Wọ́n ní ìgbà tí bàbá ọba tí wọ́n lọ sí hospital, wọ́n ní wọ́n ti ránṣẹ́ sí Queen Naomi pé kí wọ́n wá kán wá gbàdúrà fún bàbá Erin Ńlá. Wọ́n ní ìgbà tí Queen Naomi dé hospital, wọ́n ní kábíyèsí ń rẹ́rìn ni. Wọ́n ní ṣe ló dàbí ìgbà tó jẹ́ pé àìsàn yẹn kúrò lára wọn. Wọ́n ní bàbá ọba wa ń sọ fún wọn pé, "Àà, kábíyèsí, ẹ máa rẹ́rìn." Kábíyèsí tó jẹ́ pé wọ́n wà moody. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Wọ́n ní, "Àà, ẹ máa rẹ́rìn, kábíyèsí." Nǹkan tó ń jẹ́ ìfẹ́ òtítọ́ nìyẹn. Ìfẹ́ òtítọ́, kò sí nǹkan tí ò lè bì. Ó máa bí wó ni. So gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe òun ní kí ìfẹ́ wọn padà sí inú ààfin o. Wọ́n ń jà fún ìfẹ́ wọn ni, because àwọn náà mọ bó ṣe ń ṣe wọ́n nígbà tí Queen Naomi ò sí inú ààfin. So right now, ibi tó dáa, ibi ire ni Queen Naomi wà, ibi ayọ̀ náà wà. Wọ́n ní ìfọ̀kànbalẹ̀, wọ́n lálàáfíà. Ẹ ṣáà rí wọn tá à ń gbé picture wọn wá lójoojúmọ́ lórí social media tó ń jó. She was in a happy place. Kò sí ibi kankan tó tún fẹ́ wà ju happy place lọ, torí wọn ò fúnra wọn wàhálà. Wọ́n ní peace of mind. Ẹ̀yin náà jẹ́ ká wò, àwọn tí wọ́n wà nínú ààfin, wọn ò ní peace of mind. Ẹni tí ò sí nínú ààfin ló ní peace of mind. Nǹkan tó ń jẹ́ àánú, àánú ni Queen Naomi rí gbà. Àánú Ọlọ́run àti àánú kábíyèsí òun ni Queen Naomi rí gbà. Àánú Ọlọ́run ò ní fi èmi àti yín sílẹ̀ o. Ìfẹ́ Ọlọ́run kò ní padà lẹ́yìn wa. Ìbùkún, àánú, àlàáfíà ló máa jẹ́ ti èmi àti yín. Gbogbo ẹ̀yin subscribers mi àti gbogbo etí tó ń gbọ́ mi, Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ gbogbo wa o.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Erin Ńlá fún ìfẹ́ tí wọ́n ní sí Queen Naomi. A dẹ̀ dúpẹ́ fún oyè tí wọ́n fẹ́ fi ta wọ́n lọ́rẹ. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí bàbá wa Erin Ńlá wọ́n pẹ́ lórí ìtẹ́ yìí ní agbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, ṣókí lọ́bì oge kò ní jù báyìí lọ bí mo ṣe máa ń sọ fún yín. A rí àwọn kinní pẹ̀lú ojú, ṣùgbọ́n a gbọ́ èyí tí wọ́n ń pè ní allege, a gbọ́, a ní ká wá fi tó ẹ̀yin èèyàn létí. Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ yín o. Orúkọ mi ò yí padà, Máṣọ́lá ni orúkọ mi. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa dẹ̀ tó sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé prize giveaway wa tó ń bọ̀ ní October 15, èèyàn márùn-ún péré ni a máa mú. Ẹ máa comment, ẹ máa like, ẹ dẹ̀ subscribe sí channel yìí, ẹ dẹ̀ follow mi ní orí Orí Ọ̀fẹ́ Gist TV. Ibẹ̀ ni mo ti máa ń mú àwọn celebrity gist wá àti reality gist. Ẹ follow mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.